A fẹ́ kọ́ nípa dídá orúkọ nǹkan inú kíláàsì. A fẹ́ ṣe kí ni o? A fẹ́ dá orúkọ inú
kíláàsì.
Àwọn nǹkan tó wà nínú kíláàsì.
Àwọn nǹkan tó wà ní inú kíláàsì. Now, àpò ìkọ̀wé sí, ẹ sọ bẹ́ẹ̀.
Àpò ìkọ̀wé sí.
Ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pè ní bag.
Bag.
Or what? School bag. This is what we call what? School bag. So àpò ìkọ̀wé sí rẹ leléyìí. It is where you put your books
inside.
Now, abọ́ oúnjẹ.
Abọ́ oúnjẹ.
Again.
Abọ́ oúnjẹ.
Ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pè ní cooler tàbí food flask. Ní èdè Gẹ̀ẹ́sì, báwo la ṣe máa ń pè o?
Cooler àbí food flask.
Again.
Cooler àbí food flask.
Sọ lẹ́ẹ̀kan sí i.
Sọ lẹ́ẹ̀kan sí i. Cooler tàbí
food flask.
Ní èdè Yorùbá, báwo la ṣe máa ń pè o? Abọ́
oúnjẹ.
Now, eléyìí ni síbí oúnjẹ.
Síbí oúnjẹ.
Ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pè ní spoon. You know spoon now?
Yes.
Now, this is
pencil.
Ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pè ní pencil. It is used to what? Write. You use your pencil to
write.
Agogo ẹ̀gbẹ́ ògiri.
Agogo.
Kí ni ẹ mọ̀ pé pẹ́ńsù yẹn báyìí a yá lò níbẹ̀ yẹn? Ó ti di torí bá a ṣe pè ní èdè Gẹ̀ẹ́sì náà la ṣe pè ní Yorùbá. Ó kàn yẹ pé bá a ṣe ń pe pẹ́ p p, a sọ pé pẹ́ńsù, á jẹ́ pẹ́ńsù. Ṣùgbọ́n òun náà náà ń pè ní gègé, gègé, gègé ìkọ̀wé. Ṣé o mọ̀ pé gègé oní bírò blue tí ó mọ̀ kọ ink wà, eléyìí tó ń fi èédú ṣe, òun ní gègé, gègé onígi, onígi. Ṣé ó ti yé yín báyìí? Sọ pé ó yé mi.
Ó yé mi.
Lẹ́yìn náà la ní agogo ẹ̀gbẹ́ ògiri.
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 Òun ni à ń pè ní wall clock.
Wall clock.
Kí ni wọ́n ń pe agogo ẹ̀gbẹ́ ògiri o?
Wall clock.
Kí ni wall clock ní Yorùbá? Agogo ẹ̀gbẹ́ ògiri. Sọ lẹ́ẹ̀kan sí i.
Agogo ẹ̀gbẹ́ ògiri.
Ṣá ti rí àpẹẹrẹ agogo ẹ̀gbẹ́ ògiri báyìí? Ibo la gbé sí o? Ẹ̀gbẹ́ ògiri. Ṣé o ti rí báyìí? Ògiri ló ń pè ní wall. Ògiri ló ń pè ní kí ni?
Wall.
Agogo ẹ̀gbẹ́ ògiri.
Agogo ẹ̀gbẹ́ ògiri.
Òun ló máa ń sọ aago tó lù. Bóyá aago 1 ló lù báyìí o, òun ni ó lè jẹ́ ká sọ. Ẹ mọ ẹni tó ń lu aago ilé ìwé? Timekeeper, right? When it is time for break, 12:30, àbí? You will go and ring the bell and everybody will be happy. But if the wall clock is not there, will you be able to know? You can't know. Tí ò bá sí agogo ẹ̀gbẹ́ ògiri níbi bẹ̀, bó lọ ṣe fẹ́ mọ̀ pé àsìkò oúnjẹ ti tó? Tí ò bá sí agogo ẹ̀gbẹ́ ògiri, ṣá lè mọ̀ pé àsìkò àti lọlé ṣó ti tó? Ṣó ti yé wa báyìí? Agogo ẹ̀gbẹ́ ògiri.
Agogo ẹ̀gbẹ́ ògiri.
Ìwé mo wá.
Ìwé mo wá.
It is called register.
Register.
Eh?
Register.
Eh?
Register.
Ìwé mo wá. A máa ń pè ní èdè Gẹ̀ẹ́sì ní register.
Ìwé mo wá, mo wá kíláàsì lónìí o, register.
Ẹfun. Ẹfun.
Agogo ọwọ́ olùkọ́.
Agogo ọwọ́ olùkọ́.
Agogo ọwọ́ olùkọ́.
Ẹ́, agogo. Kí la máa ń pè ní èdè òyìnbó?
Wristwatch.
Ẹ́, wristwatch.
Agogo ọwọ́.
Torí pé ọwọ́ la máa ń dè sí tá a bá ti fẹ́ lò ó. Now, ẹfun. Ẹfun is chalk.
Chalk. Chalk. White.
Ẹ̀hẹ́n. Ó yá, ṣàlàyé jàre, kí la ń fi ẹfun ṣe o? Kí la ń fi ṣe? Ẹ́? A fi ń kọ.
A fi ń kọ nǹkan síbo? Sí ojú pátákó. Ṣùgbọ́n ṣá ń lo ìyẹ̀fun púpọ̀ láyé òde òní? A lo ẹfun púpọ̀ láyé òde òní. Kí là ń lò? Ìkọ̀wé ojú pátákó tó ń pè ní mákà, àbí bẹ́ẹ̀ kọ́? Òun là ń lò. Ṣùgbọ́n nígbà tá a bá ń lo ìkọ̀wé pátákó dúdú, pátákó dúdú tí olùkọ́ máa ń lò láyé ìgbà kan, kí ni wọ́n fi ń kọṣẹ́ sójú pátákó? Ẹfun. Ṣó ti yé wa báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kálámù.
Kálámù.
Kálámù. Kálámù. Òun là ń pè ní bírò.
Biro.
Ẹ̀hẹ́n.
Oh, show me. Let me see. Show me. Like this. Okay, very good. Kálámù.
Kálámù.
Biro pen. Kálámù.
Kálámù.
Ìwé kíkà.
Ìwé kíkà. Book.
Book.
Book that they use.
Ẹgba.
Book. Book that they. Ẹ yẹ tẹ̀síwájú.
Ẹgba is what?
Cane.
Tábìlì.
Tábìlì. Table.
Ẹ́.
Table.
Àga.
Àga. Chair.
Àga is what? Chair. Àga is what?
Chair.
Àga is what?
Chair.
Ǹjẹ́ ó yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Àpò ìkọ̀wé sí.
Àpò ìkọ̀wé sí.
Bag.
Bag.
Abọ́ oúnjẹ.
Abọ́ oúnjẹ.
Cooler tàbí food flask.
Cooler tàbí food flask.
Síbí oúnjẹ.
Ṣíbí oúnjẹ.
Spoon.
Spoon.
Pencil.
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 Agogo ẹ̀gbẹ́ ògiri.
Agogo ẹ̀gbẹ́ ògiri.
Wall clock.
Wall clock.
Ìwé mo wá.
Ìwé mo wá.
Register.
Register.
Agogo ọwọ́ olùkọ́.
Agogo ọwọ́ olùkọ́.
Wristwatch.
Wristwatch.
Ẹfun.
Ẹfun. Chalk. Chalk.
Kálámù.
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 Bírò.
Bírò.
Biro pen.
Bírò pen.
Bírò pen.
Ìwé kíkà.
Ìwé kíkà.
Book.
Book.
Ẹgba.
Ẹgba. Cane. Cane.
Tábìlì.
Tábìlì. Table. Table.
Àga.
Àga. Chair. Chair.
Ẹfun.
Ẹfun.
Chalk.
Chalk.
Again.
Ẹfun. Chalk.
Kálámù.
Kálámù.
Bírò pen.
Bírò pen.
Ìwé kíkà.
Ìwé kíkà.
Book.
Book.
Ẹgba.
Ẹgba. Cane. Cane.
Tábìlì.
Tábìlì. Table. Table.
Àga.
Àga. Chair. Chair.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Dára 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 dára, ọmọ dáadáa ni mí. Ẹ ṣé o, ẹ̀yin olùkọ́ àti akẹ́kọ̀ọ́.